Welcome on board to today's edition of Let's Talk About It. Like I always say it, I am Gbeke Lolua. Just in case if you're watching me for the very first time, Let's Talk About It is a program where we talk about issues that are happening but are very unbelievable. Things that when you see, your heart will beat. That could this be real? Trust me, they are very real. Once again, I am Gbeke Lolua, and the program is called Let's Talk About It. The program comes on here twice every week, Tuesdays evening, 10 p.m., and on Thursdays evening, same time, 10 p.m. Gbeke Lolua is my name. This evening, we will be talking about a particular issue that is very, very pathetic. When I said pathetic, I mean pathetic. Could you imagine when little children are fully armed and they are robbing? You will be wondering, where do they get those arms from? Where do they get the guns from? Where do they get other ammunition from? But trust me, they have it and they can use them very perfectly. As we always do it, I am going to show you a bit of a video clip to kickstart the program this evening. Let's watch the video. Okay, while we are waiting for that video to come on board, this evening, there is this young boys that went into robbery. I am ready for you.
Ẹ fídíò wọn, ẹ fídíò wọn kẹ́ máa béèrè question lọ́wọ́. Commandant yà. Commandant. Ẹ fídíò wọn kẹ́ máa question wọn.
Kí ni mo gbé nígbà yín kí n tó dolè?
Commandant, ẹ wá, ẹ wá, ẹ jọ, ẹ máa question wọn kọ́ máa dáhùn nǹkan tó ń
Kí ni mo gbé nígbà yín kí n tó dolè? Àsìkò
Mo ti record everything.
ṣe. Ẹ no, I want to do a recording. Tó máa gbóra ilé wọn ẹ ní bọ́ọ̀nù eléyìí.
Okay. Chairman, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ẹ wá ariwo ilé mi ò fẹ́ mi lè jẹ́ kó record anything mọ́ o. Mi lè jẹ́ kó record anything mọ́ gbogbo èmi náà fi ṣẹ́ mi sílẹ̀ ni o.
Ẹ má bínú jàre.
Chairman, chairman, chairman.
Sà,
Ok.
Báwo lẹ ṣe débi báyìí wá já ṣọ́ọ̀bù?
Ṣé ìwọ ni chairman wọn?
Chairman yẹn.
Tẹ wá já ṣọ́ọ̀bù àbí?
ọjọ́ mẹ́ta náà ni nígbà ọjọ́ yẹn à ń lọ ni ní ilé bá sọ pé ṣọ́ọ̀bù kan nìyẹn.
Báwo lẹ ṣe ṣe? Sọ̀rọ̀ sókè. Ẹ́
Ní ilé bá sọ pé ṣọ́ọ̀bù kan nìyẹn tí wọ́n ti tàmí ní láti gbà wọlé pé wọ́n ò tiẹ̀ palẹ̀ mọ́ wọlé rárá ní pé ìta tí wọ́n ń gbé gbogbo nǹkan sí. Bóyá sọ pé kí á wá lálẹ́ nìyẹn. Bàtà wa lọ níbi àárín àfọlé ibi irin yẹn ni àgbà wọlé. Ìgbà lẹ́yìn alẹ́ gbogbo wọn ti máa sùn.
ní alẹ́ ní nǹkan bí aago mélòó? Nǹkan bí aago mélòó?
Nǹkan bí aago 12 ní kọ́kọ́lá.
Bíi 12. Ẹ̀yin mélòó?
Bẹ́ẹ̀ ni, àwa márùn-ún.
Ẹ̀yin márùn-ún yìí.
Bẹ́ẹ̀ ni,
Ibo ló ń gbé?
Ajégúnlẹ̀, Musa, Sásùwàmí, Sùlámì,
Kí lorúkọ ẹ? Musa kíni? Musa Sulaimon. Ibo ni bàbá ẹ wà?
bàbá mi, ibẹ̀ náà lọ wà.
Ẹ́
Ibẹ̀ náà lọ wà, Ajégúnlẹ̀ lọ wà.
ibo ni
Ajégúnlẹ̀.
ibo ni bàbá ẹ wà?
Ajégúnlẹ̀, bẹ́ẹ̀ ni.
Ajégúnlẹ̀. Màmá ẹ ńkọ́?
Bàbá mi, Ajégúnlẹ̀ náà wà.
Ẹ́ Ajégúnlẹ̀ náà ni màmá ẹ wà.
Ajégúnlẹ̀,
Ẹ́ ṣé màmá ẹ ti ń wá ẹ kiri báyìí àbí bàbá ẹ ń wá ẹ?
wọ́n wà mí.
Wọ́n ń wá ẹ.
Wọ́n mú mi lọ ilé kéwú.
Ilé kéwú ló ń lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
O ò lọ léèwé. Ẹ kí ló wá mú ẹ kó nílé kéwú tó wá ń jalè?
Tó ń gbé ìwà wọn fìyà jẹ wọ́n náà wà jù tẹ́wàá ìgbà bẹ́ẹ̀ èmi àtẹ́lẹ̀ làjọ sáńbẹ̀.
Wọ́n ń nà yín nílé kéwú. Ókè wá pẹ̀lú kí lórúkọ tiẹ̀? Ẹ́ sọ̀rọ̀ sókè.
Yunusa,
Yínúsà. Ibo ni bàbá ẹ àti ìyá ẹ ń gbé?
mi ò ní
O ò ní ìyá mọ́, bẹ̀tẹ̀ o ní bàbá. Ibo ni bàbá ẹ ń gbé? Ẹ́ Ìlúgùn. Ṣé ọ̀dọ̀ wọn ló ń gbé? Ibo ló ń gbé báyìí? Ẹ́ Ìkìrun.
ilé kéwú.
Ilé kéwú ló ń gbé. Ta ni ìmáàmù ilé kéwú yín? Ta ló ń kọ́ yín ilé kéwú? Kí lórúkọ àáfàá yín?
Àfáǹbàlì, Àfáǹbàlì,
Ẹ́ àáfàá Àǹbàdì. Ẹ́ àáfàá Àǹbàlí.
bẹ́ẹ̀ ni.
Ibo ló ń gbé? Ibo ní ilé kéwú yẹn wà?
Ṣáàjẹ́,
Àáfàá Àǹbàlí Níṣàjẹ́ òun ni olórí, òun ló kọ́ yín.
Àfáǹbàlì ní ṣáàjẹ́, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ló ti ń lọ lè kéwú. Ìwọ àtẹlẹ́yìí, kí ló porúkọ ẹ lẹ́ẹ̀kan sí? Yunusa. Ìwọ ńkọ́? Ẹ́ ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún 13, 13 years ló dẹ̀ ti ń digunjalè tẹ́ ẹ̀ ń fọ́lé lóru. Ìwọ ńkọ́, kí lorúkọ tiẹ̀? Ibo nílé ìyá, ibo níyá àti bàbá ẹ̀ wà?
Bàbá mi Èkó ni bàbá mi wà.
Ẹ́ Èkó. Ìyá ẹ̀ ńkọ́?
Ṣóyọyè ló ń gbé.
Ẹ́ Ṣóyọ̀ọ́yè ni ìyá ẹ̀ ń gbé.
Ṣóyọyè.
Bó ni wọ́n ń gbé?
Ẹ́ lọ́dọ̀ grandma ẹ̀ ló ń gbé ní Ṣóyọ̀ọ́yè.
Ọ̀dọ̀ girama.
Kí lórúkọ grandma ẹ̀?
Tọ́pẹ́.
Ẹ́ Tọ́pẹ́ lórúkọ grandma ẹ̀.
Tọ́pẹ́.
Bó ni grandma ń gbé?
Ibo ló ti ń lọ school? Ẹ́ Èkó ló ti ń lọ school.
Èkó.
Kí lórúkọ school ẹ lẹ́kọ̀ọ́?
Òkè Ṣàgùn.
Ẹ́ Òkè Ìṣàgùn.
Òkè Ṣàgùn. Ṣàgùn. Òkè Ṣàgùn.
Ẹ́ Òkè Ìṣàgùn nílé ìwé ẹ ní lẹ́kọ̀ọ́.
Òkè Ṣàgùn.
Ibo ló wà lẹ́kọ̀ọ́?
Ìkọlá.
Ní Kọ́lá.
Ìkọlá Ọdúnsì.
Kọ́lá Ọdúnsì. Kí lórúkọ school yẹn?
Òkè Ṣàgùn.
Òkè Ìṣàgùn lórúkọ school yẹn. Ṣé private school ni? School ìjọba? Kí ló pọ̀ orúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Túndé.
Ẹ́ ìwọ ńkọ́, kí lórúkọ ẹ?
Túndé.
Ẹ́ kí lórúkọ tiẹ̀?
Ọmọ ìjàlè ni. Ọ̀pọ̀ ṣọ́ọ̀bù bíbá yìí, ilé ọ̀dọ́ la ti mú wọn.
Sodiq kí ni? Ẹ́ sọ sókè.
Olóyèdè.
Ẹ́ Olóyèdè.
Olóyèdè.
Ibo ló ń gbé? Ibo ló ń gbé? Ẹ́ Ìtòkú. Kí lórúkọ ìyá àti bàbá ẹ?
Báwo ni wọ́n ṣe ń pọ̀
O ibo ló ń gbé? Ibo lẹ ń gbé ní Ìtòkú?
Mi ì ní mọ́mì mọ̀.
O mọ bẹ̀ mọ́?
Mi ì ní mọ́mì.
O ní mọ́mì mọ́. Bàbá ẹ ńkọ́?
Ìyànà pẹ́sí láwọn gbé.
Òun ló kú sí, òun ló kú ní mọ́tò yìí.
Ìyànà
Ọ̀dọ̀ mọ́mì dádì mi mò ń gbé ní tó.
ọ̀dọ̀ dádì mọ́mì ẹ, mọ́mì dádì ẹ ló ń gbé ní Ìtòkú. Ìwọ ńkọ́?
Abe lorúkọ mi.
Ẹ́ Abe.
Abe. Bẹ́ẹ̀.
Abíọ́dún àbí? Abíọ́dún kí ni?
Àtàndá.
Ẹ́ Adéọlá.
Àtàndá.
Ibo ló ń gbé?
Ajítádùn.
Ẹ́
Ajítádùn. Ajítádùn.
Ají.
Ajítádùn.
Ajítádùn. Àá kí lórúkọ ìyá ẹ?
Yèyé lorúkọ mi.
Ẹ́ Yèyé.
Yèyé.
Ọmọ yèyé ni ẹ. Bàbá ẹ ńkọ́?
Ó wà ní Ṣàngó.
Ẹ́
Ṣàngó.
Iṣẹ́ kí ni yẹn ń ṣe? Iṣẹ́ kí ni yẹn ń ṣe?
ok. Kí ni iṣẹ́ ìyá ẹ?
Ọmọ ń bọ̀ ìmọ̀já.
Ó yẹ ẹ wọlé, ẹ wọnú mọ́tò.
Ìyá wọlé. Wọlé.
Àti rọ́bì SARS ládàá. Bẹ́ẹ̀ni. Ó yá yẹ fún wa lówó epo.
À ń bọ̀, à ń bọ̀ mẹ́.
Welcome back. No matter how long the video has been out for, the message we're trying to pass here is that never and never say nothing is impossible. And we are trying as much as possible to let people learn from other people's mistake. Now, one of those kids was asked how old he was, and he said, Ọmọ ọdún mẹ́tàlá, which means 13. Now, not one child, not two, not three, not four, not five. How did they come up with that idea? If you had a person that was questioning them, someone was talking underneath that they went to burgle the shop. At what age? Where do they get the initiative from? What could be the cause of that thing they've done? I know some of you will like to be part of this program. The number to call is 020 800 46 100 option 9. I am going to repeat the number once again: 020 800 46 100 option 9. For those of you that would like to contribute to the program, don't forget the name of the program is called Let's Talk About It. Let's talk about issues that are affecting our society. If little kids as young as 12, Could have the initiative of robbing. Who knows what they will become when they grow older to 20, 25, 30, 35, 40? Before they cut them, how many people knows how long they've been doing that for? Could that be their very first operation? Could that be the second? Or could that probably be the very last one? All of you that are parents that have kids, here is an opportunity for you to voice out your opinion about that short clip you've just watched. The number to call is 020 800 46 100, option 9. You will be live and direct into the studio of Heritage TV. For the sake of those of you that don't speak so much English like me, àwòrán fídíò tẹ wò yẹn, wọ́n ṣù àwọn ọmọ kéékèèké. You had the person, ẹni tó ń béèrè question lọ́wọ́ wọn, Yorùbá ló fi ń béèrè lọ́wọ́ wọn, wọ́n lọ já shop. Fídíò yẹn lè ti pẹ́, ó lè ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, but message tá à ń try láti pass ni pé kí ló lè kó wọnú àwọn ọmọ kéékèèké yẹn tán máa ronú débi pé olè jíjà ni the next thing fáwọn láti ṣe. Ìyá wọn ń kọ́, bàbá wọn ń kọ́. Gbogbo àwọn ọmọ tán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ń bẹ́yẹn lẹ́ẹ̀kan, what are they saying? Wọ́n láwọn ò lọ sí school, wọ́n nílé kéwú làwọn ń lọ. Could that be as a result of poverty? Could it be they are not very good at school? Could that be the reason why they were taken out of school? Could it be the parents just don't bother to send them to school? For you to be part of this program, the number to call is 020 800 46 100 and option 9. You will be live and direct into the studio of Heritage TV. Let's talk about it. You can talk about it. I can talk about it as well. Let's share our opinion. Let's rub mind. One of the things we are trying to do, in as much as we are trying to push people to learn from this, is to advise people so that they don't fall into that same victim. Who knows? There might be a little boy watching this program at this hour who is intending to go into what they've done, what they were caught for. We can never tell. This might be the turning around for him. This might be the point. This program might be the cause of his change of mind. Let's talk about it. The number to call to be part of the program once again is 020 800 46 100. We're still live in the studio of Heritage TV. As a young boy, I remember when we are in school, there's this Yoruba poem that we always recite then. Kí ni ó fò lè ṣe láyé tí mo wá? Kí ni ó fò lè ṣe láyé tí mo wá? Kàkà kí n jalè máa kúkú ṣẹrú. I can't really remember it. It's been a very long time. But that song, or shall I say that poem, all it was saying then was it was passing a message. Why do you want to be a thief? What do you want to do with being a thief? And he was saying, Kàkà kí n jalè máa kúkú ṣẹrú. Instead of me to become a thief or to become a robber, I would rather become a house help. Parents, what are we doing to guide our kids, to guide our children? Don't forget, they always say, a idle land is the devil's workshop. When those children were talking, none of them, they were asking them, what is the name of your school? None of them was able to mention the name of his school. Few of them, I remembered one of them was saying, his mom has passed away, but he has a dad. All they could remember, and they even struggled to do, was the name of their, what do they call it? Arabic school teacher. Could that be as a result of Lawlessness in our country? Could that be as a result of poverty? Let's rub mind. Let's talk about it. What could be the reason for that thing these kids did? Right. Someone is saying, oh my God, look at all these little children. May God help us with all this bad behavior in our society. Whose responsibility is it to guide children? Is it only the parents? What role does the society has to play? Do you bother to ask yourself, those little children, one way or the other, one of their parents or family will have seen that video. How would they feel seeing that video? Later in future, just for instance or by chance, one of them decides to turn a new leaf. It's video. And at a later time in life, they came across that video. How are they going to feel? Let's talk about it. Let's rub mind. The number to call, 020 800 46 100, option 9, and you will be part of the program. The only one that mentioned his age said he was 13 years old. Someone was saying, what are we talking about today? Today's topic is a little bit pathetic. Pathetic in the sense that those little children as young as 13 were robbing. They were caught where they were burgling a shop. It might be due to several issues. The first thing to look into is the lack of parental responsibility. Another one is persistent hunger due to poverty. Thank you very much for that beautiful contribution. When I was talking, I said, could the cause of that thing be as a result of poverty? And someone just raised it now, persistent hunger. Or could it be because they were out of school? It is likely to have been a different story had it been those kids were in school. None of them was able to mention the name of his school, which is pathetic in a way. Now, we could all agree that the reason of not being in school could be as a result of the parent not being able to afford their school fees. But still yet, should that propel them to become a robber? Should that push them into burgling? Let's talk about it. The number to call remains 020 800 46 100. Little children, where are the parents? Someone is saying God should intervene. They are very little, they are very young. My question is, how do they manage to break in into that shop? I don't know the sort of security in that shop where they were caught, but all I know, at least minimum, there will be a padlock. What we don't really understand is, was that padlock broken manually? Was it broken with equipment? Let's talk about it. Where one of the main reasons of doing this program is this. We want parents to learn, and we want kids as well to learn. To me, this is more or less a family disgrace for their parents. Even if their both parents have passed away, they will have family.
How about their mom's auntie, their mom's sister, their mom's cousin? Same thing goes to their dad. We even have this slogan where I grew up in Nigeria. They will say, "Tọ́mọ bá da ti bàbá ẹ̀ ni o, tọ́mọ ò bá da tìyá ẹ̀ ni." To what extent do you believe that statement? Is it actually true pé tọ́mọ bá da ti bàbá ẹ̀ ni, tọ́mọ ò bá da ti màmá ẹ̀ ni? All you mothers, all you fathers. Someone is saying, "Volume please. Volume please." Okay. Someone is saying, is it true pé tọ́mọ bá da ti bàbá ẹ̀ ni, tọ́mọ ò bá da tìyá ẹ̀ ni? Fún ọmọ láti da, ìwọ bàbá, are you doing what you are meant to do as a father? Mama, are you supporting that father enough? Let's talk about it. The number to call is 020 800 46 100. I'm waiting for your call. Let's rub minds together. Agreed and accepted. It has happened. What is the way out? What are the ways out? Is it sending them to school alone the solution? Could there be any other solutions to this? Let's talk about it. I'm still waiting for your call. While I'm waiting for your call, I would like to say this. Yo, while I'm waiting for your call, I would like to say this. A very beautiful happy birthday to you, big sister, Adetokunbo Odunukon. Many happy returns of the day to you. I realize you and your daughter, your birthday mates. I pray for you. You will live as long as you want, but by the grace of God, you will not want as long as you live. Enjoy your day. Have a beautiful one. And I'm still expecting my birthday cake from you. Just in case if you are watching or if you are listening, you have any occasion that you are celebrating or you want to celebrate, and you would like us to give you a shout out, don't hesitate to contact us on Heritage TV. The number is 020 800 46 100. We will be glad to do that for you. Or just in case if you have anyone that is celebrating anything that you want us to be part of, the number remains the same: 020 800 46 100. Back to the business. Let's talk about it. There are so many things that are happening in our society. Don't forget, they always say, there are two sides to a coin. In as much as positive things are happening, at the same time, negative things are happening as well. But the beauty of this program is this: we are not shy from talking about it. So therefore, let's talk about it. Those children, according to them, might be poverty. Someone is saying might be poverty. Well, whatever the case may be, even if it is poverty, should going into stealing the best option for them to solve the problem of their poverty? Should going to burgle a shop be the only way out? For those of you that are parents, for those of you that are about to be parents, Let's talk about it. What is the solution to things like this? What are the things we can do to stop things like this from repeating itself? Like they always say, once beaten, twice shy. Let's talk about it. For the sake of those of you that are just joining, I will appreciate it if they could show the video once again for you, so that you will know what we are talking about this evening, so that you will know to what extent.
Ẹ fídíò wọn, ẹ fídíò wọn kẹ́ máa béèrè question lọ́wọ́. Commandant yà. Commandant.
Can I talk?
Ẹ fídíò wọn kẹ́ máa question wọn.
Kí ni mo gbé nígbà yín kí n tó dolè?
Commandant, ẹ wá, ẹ wá, ẹ jọ, ẹ máa question wọn kọ́ máa down nǹkan tó ń
Kí ni mo gbé nígbà yín kí n tó dolè?
Mo ti record everything.
ṣe. Ẹ no, I want to do a recording. Mo máa gbóra ilé wọn ẹ ní bọ́ọ̀nù eléyìí.
Okay. Chairman, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ẹ wá ariwo ilé mi ò fẹ́, mi ní jẹ́ kó record anything mọ́ o. Mi ní jẹ́ kó record anything mọ́, gbogbo èmi náà fi ṣẹ́ mi sílẹ̀ ni o.
Ẹ má bínú jàre.
Chairman, chairman, chairman,
Sáà, sáà,
Ok.
báwo lẹ ṣe débi báyìí wàá já ṣọ́ọ̀bù?
Ṣé ìwọ ni chairman wọn?
Chairman yẹn.
Tẹ wá já ṣọ́ọ̀bù àbí?
ọjọ́ mẹ́ta náà ni nígbà ọjọ́ yẹn à ń lọ ni ní elé bá sọ pé ṣọ́ọ̀bù kan nìyẹn.
Báwo lẹ ṣe ṣe? Sọ̀rọ̀ sókè. Ẹ́
Ní elé bá sọ pé ṣọ́ọ̀bù kan nìyẹn tí wọ́n ti tàmí nígbà tí gbà wọlé pé wọ́n ò tiẹ̀ palẹ̀mọ́ wọlé rárá ní pé ìta tí wọ́n ń gbé gbogbo nǹkan sí. Bóyá sọ pé kí á wá lálẹ́ nìyẹn. Bàtà wa lọ níbi àárín àfọlé ibi irin ẹ̀ ni àgbà wọlé. Ìgbà alẹ́ gbogbo wọn ti máa sùn.
ní alẹ́ ní nǹkan bí aago mélòó? Nǹkan bí aago mélòó?
Nǹkan bí aago 12 yìí kọ́kọ́lá.
Bíi 12. Ẹ̀yin mélòó?
Bẹ́ẹ̀ ni, àwa márùn-ún.
Ẹ̀yin márùn-ún yìí.
Bẹ́ẹ̀ ni,
Ibo ló ń gbé?
Ajégúnlẹ̀, Musa, Sùlàmì, Sùlàmì,
Kí lorúkọ ẹ? Musa kíni? Musa Sulaimon. Ibo ni bàbá ẹ wà?
bàbá mi, ibẹ̀ náà lọ wà.
Ẹ́
Ibẹ̀ náà lọ wà, Ajégúnlẹ̀ lọ wà.
Ajégúnlẹ̀.
ibo ni bàbá ẹ wà?
Ajégúnlẹ̀, bẹ́ẹ̀ ni.
Ajégúnlẹ̀. Màmá ẹ ńkọ́?
Bàbá mi, Ajégúnlẹ̀ náà wà.
Ẹ́ Ajégúnlẹ̀ náà ni màmá ẹ wà.
Ajégúnlẹ̀,
Ẹ́ ṣé màmá ẹ ti ń wá ẹ kiri báyìí àbí bàbá ẹ ń wá ẹ?
wọ́n wá mi.
Wọ́n ń wá ẹ.
Wọ́n mú mi lọ ilé kéwú.
Ilé kéwú ló ń lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
O ò lọ léèwé. Ẹ kí ló wá mú ẹ kó lé kéwú tó wá ń jalè?
Tó ń gbé wọ́n fìyà jẹ wọ́n náà wà jù tẹ́wàá ìgbà èmi àtẹ́lẹ̀ làjọ sáńbẹ̀.
Wọ́n ń nà yín nílé kéwú. Ókè wọ́n pẹ̀lú kí lórúkọ tiẹ̀? Ẹ́ sọ̀rọ̀ sókè.
Yunusa, Yunusa.
Yínúsà. Ibo ni bàbá ẹ àti ìyá ẹ ń gbé?
Mi ò ní
O ò ní ìyá mọ́, bẹ̀tẹ̀ ó ní bàbá. Ibo ni bàbá ẹ ń gbé? Ẹ́ Ìlúgùn. Ṣé ọ̀dọ̀ wọn ló ń gbé? Ibo ló ń gbé báyìí? Ẹ́ Ìkìrun.
ilé kéwú, ilé kéwú.
Ilé kéwú ló ń gbé. Ta ni ìmáàmù ilé kéwú yín? Ta ló ń kọ́ yín ilé kéwú? Kí lórúkọ àáfàá yín?
Àfá Àfáǹbàlì, Àfáǹbàlì.
Ẹ́ àáfàá Àǹbàdì. Ẹ́ àáfàá Àǹbàlí.
Bẹ́ẹ̀ ni.
Ibo ló ń gbé? Ibo ní ilé kéwú yẹn wà?
Ṣájẹ̀, Ṣájẹ̀.
Àáfàá Àǹbàlí níṣàjẹ́, òun ni olórí, òun ló kọ́ yín.
Àfáǹbàlì ní Ṣájẹ̀. Ibẹ̀ bẹ́ẹ̀ ni, ibẹ̀ làwọn.
Ibẹ̀ ló ti ń lọ lé kéwú.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ àtẹlẹ́ yìí. Kí ló porúkọ ẹ lẹ́ẹ̀kan sí? Yunusa. Ìwọ ńkọ́? Ẹ́ ọmọ ọdún mélòó ni ẹ́?
Apostle.
Ọmọ ọdún 13, 13 years. Ló dẹ̀ ti ń digunjalè tẹ́ ẹ̀ ń fọ́lé lóru. Ìwọ ńkọ́? Kí lorúkọ tiẹ̀? Ibo nílé ìyá, ibo ni ìyá àti bàbá ẹ wà?
Bàbá mi Èkó ni bàbá mi wà.
Ẹ́ Èkó. Ìyá ẹ̀ ńkọ́?
Ṣóyọyè ló ń gbé.
Ẹ́ Ṣóyọ̀ọ́yè ni ìyá ẹ̀ ń gbé.
Ṣóyọyè.
Bó ni wọ́n ń gbé?
Ẹ́ lọ́dọ̀ grandma ẹ̀ ló ń gbé ní Ṣóyọ̀ọ́yè.
Ọ̀dọ̀ girama.
Kí lórúkọ grandma ẹ̀?
Tọ́pẹ́.
Ẹ́ Tọ́pẹ́ lórúkọ grandma ẹ̀.
Tọ́pẹ́.
Bó ni grandma ń gbé?
Ibo ló ti ń lọ school? Ẹ́ Èkó ló ti ń lọ school.
Èkó.
Kí lórúkọ school ẹ lẹ́kọ̀ọ́?
Òkè Ṣàgùn.
Ẹ́ Òkè Ìṣàgùn.
Òkè Ṣàgùn. Ṣàgùn. Òkè Ṣàgùn.
Ẹ́
Òkè Ṣàgùn.
Òkè Ṣáàgùn.
Òkè Ìṣàgùn nílé ìwé ẹ ní lẹ́kọ̀ọ́. Ibo ló wà lẹ́kọ̀ọ́?
Ìkọlà.
Ní Kọ́lá.
Ìkọlà Ọdúnsì.
Kọ́lá Ọdúnsì. Kí lórúkọ school yẹn?
Òkè Ṣàgùn.
Òkè Ṣágùn lórúkọ school yẹn. Ṣé private school ni? School ìjọba? Kí ló pọ̀ orúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Túndé.
Ẹ́ ìwọ ńkọ́, kí lórúkọ ẹ?
Túndé.
Ẹ́ kí lórúkọ tiẹ̀?
Ọmọ ìjàlè ni. Ọ fọ́ ṣọ́ọ̀bù bíbá yìí, ilé ọ̀dọ́ la ti mú wọn.
Sodiq kí ni? Ẹ́ sọ sókè.
Ṣé kò lè sọ̀rọ̀ sókè? Olóyèdè.
Ẹ́ Olóyèdè, ibo ló ń gbé?
Olóyèdè.
Ibo ló ń gbé? Ẹ́ Ìtòkú. Kí lórúkọ ìyá àti bàbá yẹn?
Báwo ni wọ́n ṣe ń pọ̀ nǹkan?
O ibo ló ń gbé? Ibo lẹ ń gbé ní Ìtòkú?
Mi ì ní mọ́ mímọ̀.
O mọ bẹ̀ mọ́?
Mi ì ní mọ́ mì.
O ní mọ́mì mọ́.
Welcome back. I deliberately asked them to show that video again, just for the sake of people that are just coming online. You could imagine, they were even so smart to the extent that they have officers. You could hear the person questioning them saying, Commander. So within them, as young as they are, they have the initiative that they need to delegate responsibilities. Here is a comment. Someone is saying, oh my God, they are so young. And another one says, I think it starts at home. Some parents have neglected their children and the children are forced to steal. Another one says, this is serious. If the foundation be destroyed, what can the righteous do? Absolutely nothing. The righteous cannot do anything if the foundation is destroyed. Now, my question is this. If we're all saying poverty, but there are so many of us as well that were not born with, what do they call it? Silver spoon. But still, we still struggle to survive. I could heard one of them saying his mom's name is Okpe. So that tells me, yo, hello?
Hello, good evening.
Yeah, good evening.
Yeah, this is so disgraceful.
So pathetic.
Watch this, watch the video.
All right, sir.
I don't know, I'm shut up word.
Not only you, I am sure other parents will be watching as well, and they will be short of words as well.
I think looking at this, number one, I'm going to say this is child abuse, that's number one.
Yes. Okay.
But these children have gone on the social media in the first instance because when you look at their age, these children are just little age. They are below the what even supposed to go on social media.
Okay.
I think those people that put this on social media is not right in the first instance. Secondly, we have to blame the parents.
Okay.
And thirdly, we have to, because some of them, they say they are going to Ile Kewu, and Ile Kewu means Makaranta in Hausa, and apart from that, it means going to I think it's after school, I don't know what they call it.
Ilekeu.
But all I'm just trying to say is that that shows you that these children are from poor, they are from poor family. Some of them don't even have father or mother.
Definitely.
And they've been neglected. They are not even looking after, no one to look after them.
Looked after.
So just look at it. But these children, they now realize that they have a responsibility. You don't know what they are saying is what we know. You don't even know, maybe it's one of their parents, maybe their grandma or their father or their mother that pushed them to do this.
What we know.
Maybe they are the even the one that provide for the family. You don't even know.
We don't even know, definitely.
Understand? So we can't just come to a conclusion except we see their parents and we do kind of conversation between the parents and the children, and they can tell us why they have to go and steal, because it's possible that these children may not be well looked after, because we do look up to, but what I'm hearing from the brother, from what they are saying, it's like these children are not even eating. So they just try to conspire together to go and burgle somebody's shop. And this is uncalled for in our society, and this have even gone on the social media in the first instance is child abuse. I'm sorry to say, some people might not like exactly, they might not like exactly what I'm saying, but in my own perspective, it's child abuse. This will have gone on the social media. So I don't know, the only solution they can do is just hand them over to the police, or they have to go for rehab.
But they have them to go over to social welfare.
But they are still very, with their age, will they be able to serve any punishment?
They don't that's not I said, hand them over to doesn't mean they have to go to the prison or prison. They have to take them to the social welfare so that these children can be well looked after.
Okay. Could they be rehabilitated?
They have to. Yeah, they can be, because they are still young. They can be, because if they want to rehabilitate these children, maybe they have to look for somebody to adopt these children so that they can go into a better home. So if they adopt them and go to a better home, these children will stop being all because of they lack so many things.
Definitely.
They don't have. When even you can look at them, they don't even look healthy.
Even from their appearance.
Yeah, they are not well felt if you look at them. So in my own point of view, I think they need to go to the social welfare, and probably they go to the children have to be adopted. They have to the government to take them off their parents and hand them over to whoever they are doing the social so that these children can be adopted. Because this is not good. But we cannot judge these children, because if I'm the one that caught these children, I will not even put it on the children. I will just want to see their parents or whoever their guardian and talk to them and see, tell them what their children are doing and even bring them to justice, because that means they are not responsible. That's my own point of view.
Definitely. Thank you very much, sir, for your contribution. God bless you.
Thank you very much, Mr. Beck. And this is your friend talking as well, Mr. Remy.
Mr. Remy, good night.
Bye-bye. You know me, right? You know me, bye-bye.
All right.
Bye.
I assumed I know you.
You should have done that. This is Remy Production. Bye-bye.
Bye-bye, sir. Good night.
Yeah, bye.
Bye. Let's talk about it. It's the program we are live on. Here is another video. The previous video you watched, they were very young, 13 years of age. What is our society turning into? Watch the next video and you will see what I am talking about.
Hello, ọmọ ọdún mélòó ni ẹ́?
Ẹ́
Ọmọ ọdún mélòó ni wọ?
ẹ́
No, 20 years, sir.
Ẹ́
20 years, sir.
ìwọ ńkọ́?
20 years. Ìwọ ńkọ́?
19 years,
19 years.
19 ni wọ.
1997.
Ọmọ ìlú ibo ni wọ?
Ìbàdàn.
Ìbàdàn. Ìwọ ńkọ́?
Iléṣà, 1997.
1997 wọ́n bí ẹ.
So 20 years ni wọ. Ìwọ ńkọ́?
19.
Iṣẹ́ wo làwọn parents ẹ ń ṣe?
19 years.
Fúnẹ̀ tí wọ́n máa tẹ wọn.
Ẹran ni àwọn parents ẹ ń tà. Ìwọ ńkọ́?
Ìwọ ńkọ́?
Oúnjẹ ni.
Oúnjẹ ni màmá ẹ ń tà.
Bó làwọn òbí ẹ wà?
Wọ́n ń ta ní Àjẹgúnlẹ̀.
Ajégúnlẹ̀ níbo? Ajégúnlẹ̀ Àpápá.
Tòlú.
Tolú.
Where daddy dey sell meat?
Ìwọ ńkọ́?
Ẹ̀yà lọ ṣáàṣì for market.
Yànà ṣáṣì.
Dey market for your side.
Ṣé bàbá ẹ mọ̀ pé òun rob, òun jalè?
Ọmọ
Ọmọ. Ọmọ mélòó ni bàbá ẹ bí?
méjì.
Méjì.
Ìwọ ẹ̀yin méjì péré.
Ẹ̀yin méjì. Ìwọ ti waste tó ti kẹyọ kan.
Ẹ ó kọ ẹyọ kan.
Ìwọ ńkọ́?
Ìwọ ńkọ́, mélòó lẹ́yìn bí?
Méjì.
Méjì.
Ah, ayé ẹ ti bàjẹ́.
Ìgbàlẹ̀ ti jọ́ńṣọ̀ rẹ̀
Nínú ọdún náà.
nínú ọdún yìí.
Náà dùn yìí. Lẹ ti jọ rob 20 times.
Ní àtijọ́
Ní wọ́n ti ń rọ̀ tipẹ́. Ibo lẹ ti pàdé?
Eléyìí ti rob 20 times.
mo ti rọ́ọ̀tù ẹ̀ tẹ̀.
Ìwọ ńkọ́?
Ibo lẹ́yìn méjì ti pàdé?
Wọ́n ti tó 15.
Ó wà tó 15 times tí wọ́n rob.
Hey!
Ibo lẹ ti pàdé? Ibo lẹ ti pàdé?
Létí lè wọ̀ rí o.
Ibo lẹ ti pàdé?
Ẹ mélòó ló ti lọ sẹ́wọ̀n?
Alaba.
Ẹ̀ẹ̀kan. Ìwọ ńkọ́?
Mi lọ.
O lọ sẹ́wọ̀n rí. Ok. Ẹja ló máa jẹ yín gbẹ̀yìn.
Ló mú ẹ ṣiṣẹ́ ìgànnà.
Right. The person that called earlier on, we were talking about rehabilitation. What are the ways of rehabilitating people? One of it is when you serve a punishment for a particular offense, they believe that punishment will keep you away from committing the same offense once again. But in the story of this guy, you heard him, he was asked, "Ẹ̀ẹ̀mélòó ló ti lọ sẹ́wọ̀n rí?" Ó lóun ti lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀kan rí. Ó lọ sẹ́wọ̀n so that he can serve the punishment of his offense. But unfortunately, when he came out of the prison, he went back into that same thing. The issue with this one is this. One is 19, the other one is 20. They have gone. This is the issue. Where do they get the guns from? Any robber, any thief that is using a gun That means it is not just ordinary robber anymore. For you to have a gun, that means you are now a professional. Let's talk about it. Where are people getting all this? Hello? Hello? Good evening, sir. Ẹ káalẹ́ o. Hello? This is Heritage TV. Ẹ káalẹ́ sir o. Hello? The last caller, you can call back, unfortunately. Okay. Hello, good evening. Hello? You can move around from where you are. I am not 100% sure if your network is very strong where you are. You can just move around. I will still be here waiting. Right. Thank you very much. Good evening. Hello. Hello, good evening. Can you speak up a little bit, sir? Unfortunately, we are struggling to hear you. We will appreciate it if you could just move around a little bit and call back. The program is called Let's Talk About It. And the studio number is 020 800 46 100 option 9. You can call to be part of the program, and you can as well drop your comment underneath the video. Don't worry, I will make it anonymous. I am not going to mention your name. Now, our society is stealing the only way out, is robbing the only way out. It is pathetic when you see little children as young as 13, as young as 12, as young as 10 going into robbery. Where are they getting the initiative from? How are they planning their strategy? The last video you watched, they were fully armed. That tells you it is a serious matter. What can we do to prevent things like this? Most of the time when we talk, the first thing we say is it is poverty. Is it only poverty that can cause it? Are there any other things that could be responsible for it as well? Could it be covetousness? Ṣó lè jójú kòkòrò? Ṣó lè jẹ́ àìnítẹ́lọ́rùn? Ṣó lè jẹ́ àfarawé? Yorùbá even have a statement tó máa ń sọ pé ẹgbẹ́ búburú á máa ba ìwà rere jẹ́. Could it be peer group influence? Can it be other factors? Let's talk about it. In as much as these things are happening, there should definitely be a way out of them. And don't forget, they always say prevention is definitely better than cure. Is it possible for us to avert things like this? Someone is saying this is so sad. Is it really actually possible for us to prevent things like this from happening? What effect does this have on our society? What effect does it have on our younger ones? Like they always say, children are the leaders of tomorrow.
They caught them just by chance. If they got killed, a dead person can never be leader of tomorrow. So therefore, let's talk about it. The studio number is 020 800 46 100. Let's talk about it. This evening, we are dealing with an issue that's got to do with robbery, stealing. There's something called burglary theft. I'm still waiting for your comments on Facebook. I'm still waiting for your phone calls as well. Let's talk about it. In as much as I'm waiting for your call, I'm waiting for your comments underneath that video. Don't be surprised. Serious things are happening. Things that are unimaginable are happening. Things that you will struggle to fathom when you hear about them are actually happening. Like I always say it every week, be vigilant, be sensitive to your environment, be watchful. Don't be too relaxed. Don't be too relaxed. You know why? Things are happening. Ọlọ́run ò ní ṣẹrù wa lẹ́rù olè o. Ọlọ́run ò dẹ̀ ní ṣọmọ wa lólè. Because only God knows how many people have seen those videos. It becomes a family disgrace. There is a song in Yoruba that says, I'm not very good at singing. Ọmọ tá a kọ́ ló máa gbélé ta kọ́tà. As a dad, as a mom, what are we doing? Káwọn ọmọ wa má gbélé ta bá kọ́tà. Let us do our best to train our child. Don't forget what the Bible even said. Àyà ọmọdé ni wèrè dì sí. It said, pàṣán ìtura ló máa mú kúrò níbẹ̀. Let's talk about it. We only have about 5 more minutes to be on here for before we say good night for today. Parents, a ní bí ọmọ tó máa dójú tì wá o. A ní bí ọmọ tó máa ba orúkọ ẹbí jẹ́. Hello. Good evening. This is Heritage TV. Oh, we will be glad if the caller can call back. We just lost the call now. The number once again is 020 800 46100. Let's talk about it. Things are happening. Things are happening. We run this program because we want other people to learn from certain mistakes. We don't want people to fall into similar thing. So let's talk about it. Things are happening. Someone is saying, very sad, so sad. The studio number still remains 020 800 46100, option 9. Let's talk about it. Just in case you have anything that you want us to advertise for you, You are doing your wedding anniversary, birthday celebration, child dedication, baby christening, live coverage of any event. Don't hesitate to contact us on 020 800 46 100 option 1. Contact us. We will negotiate. We will give you a very good and beautiful deal. If you want your event to be streamed live while it is happening, for your loved one that cannot be present there, to see everything that is going on there, we will be glad to do that for you. Our prices are not very dear. They are very affordable. And we have a very beautiful quality as well. Let's Talk About It is the program. For those of you that are just joining, we've shown two different video clips this evening where little children as young as 13 years old were caught where they are trying to break in into someone's shop. They were being asked, what is the name of your school? They said they go to Ilekeu. And the subsequent video shows these two young boys. One is 19, the other one is 20. They have guns and they are professional robbers. One of them has even served prison term, only for him to come out of the prison again, and he resumed back into what he was caught for and sent to prison for. Parents, we have a very huge and big responsibility to perform upon our children. Don't forget, idle land is the devil's workshop. That's what they always say. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń wáṣẹ́ fún. Someone is saying, end time. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń wáṣẹ́ fún. That's what they say in my language. Ọmọ tó bá da ti bàbá ẹ̀ ni, ọmọ tí kò bá da ti ìyá ẹ̀ ni. That's what they say. I will leave you with this and I will be saying bye-bye for now. I remain myself, Gbẹ́kẹ̀lé Olúwa, until I come your way next week, Tuesday, 10 p.m. and Thursday as well, 10 p.m. Remain blessed. Have a blessed weekend as well. See you Tuesday.
Heritage Television, promoting African culture and heritage at its best. From talk shows that concern you to both local and international news that relates to you. From grassroots football to African children's programs. Heritage Television, we cover your social and special events like weddings, birthdays, church anniversaries, and so on, and broadcast them live on our apps and online. Heritage Television, broadcasting everything about culture and heritage. Heritage Television, we've got it covered.
Heritage Television. We've got it covered.
Do download our apps on both Android, iOS, and Windows mobile platform. Heritage Television, your very own TV station.
Heritage Television, your very own TV station.